Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọkùnrin kan tí ó ń sọ ni pé ó dà pé ó ní girlfriend. Ó wá ń sọ pé òun like láti máa lọ sọ́dọ̀ girlfriend òun, pé ilé òun is too noisy, òun ò kì í ní rest of peace ńbẹ̀. Mo wá béèrè lọ́wọ́ onítọ̀hún pé àwọn wo ni ó jẹ́ kó wà noisy. Ó wá ní àwọn ọmọ òun. Mo ní, ta ló làwọn ọmọ yẹn? Ó lóun lòun ní. Mo ní mistake táwọn ọkùnrin míì máa ń ṣe nìyẹn. Ó lọ sí o abandon ní responsibility ẹ̀ ń sìn. Ìwọ ló bí àwọn ọmọdé, ó lọ ń jókòó sọ́dọ̀ obìnrin kan, obìnrin tó bímọ fún ẹ. Wàá fi ilé ẹ sílẹ̀, wàá lọ jókòó sọ́dọ̀ obìnrin míì, ìwà ló wà peaceful. Kí ló expect? Bàtẹ́ ṣì láwọn ọmọ kéékèèké, wọ́n máa ṣeré now, because some men are just selfish and they are evil, wicked, because mi ò mọ bí òun ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìsìlábẹ́ pé kò sọ fún obìnrin sìn, kò sọ fún ìyàwó ẹ pé girlfriend ẹ mọ eré ṣe jù ẹ lọ, kò máa rò sínú o, because wọn bí ìyá láàyè ọkùnrin mi kò sọ fún ìyàwó ẹ yẹ ó máa mọ eré ṣe jù ẹ lọ, because obìnrin ó ti ṣe wàhálà pẹ̀lú àwọn ọmọ, ó ti tún lè ṣe, ó ti lọ gbé wọn ní school, ó sóúnjẹ fún wọn, báwọn ṣe ń wọ̀. Kí ló expect? O tún fẹ́ kó tún dé, kó délé, kó wá máa ṣe bí o ṣe ṣe girlfriend ẹ níta? No, even sometimes the house of girlfriend will be neater more than your house. Yes, it will be neater because àwọn ọmọ máa da lérú. Girlfriend ẹ, she lives by herself. Níjọ́ tó bá bó ti ṣeré pérépérépéré, kì í ṣe gbogbo àwọn náà ní ilé wọn máa ń mọ́ bẹ́ẹ̀ yẹn, but she knows you are coming. Á tún lè ṣe, á shower, á wọ negligee, á tún rẹ̀ ṣe gbogbo, á ṣe smẹ́smẹ́smẹ́. But your wife can do the same thing tó ẹ̀ pò ràn lọ́wọ́. Bí àwọn ọkùnrin Nàìjíríà ń gbà mí, wọn ò ràn ìyàwó wọn lọ́wọ́. Responsibility láti tún lè ṣe, láti tọ́jú ọmọ tí wọ́n ní pé sometimes some of them breadwinner, mo ti provide owó. Owó is not everything gbà mí. Sometimes you need to stay at home, báyàwó ẹ sọ̀rọ̀, bá àwọn ọmọ ẹ ṣeré, do their homework with them, go to PTA meeting. Tó bá ń ṣe sport, bá wọn lọ sí sport. Kì í ṣe obìnrin ló máa ṣe everything. Obìnrin ò wáyé ìyànà. And for you to compare your household to your girlfriend is so shameful. Kò máa nílé ẹ̀ wá peaceful, kí ló expect? Bóyá apartment ló gbà fún yẹn sìn, bóyá face me I face you ló ń gbé pẹ̀lú ìyàwó ẹ̀ lé. Who knows? Ẹlòmíì aláṣẹ̀dànù ni wọ́n rádà tọ́jú àlejò pé kó tọ́jú ìyàwó àtàwọn ọmọ lọ nílé. Àǹkẹ́ bá fọ̀rọ̀ rora yín. Táàbùrò ẹ̀ bá délé sí tó wá lọ́kọ̀ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ fún, how will you feel? Wọ́n ló máa níwọ̀n bí da, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún ẹ, but you are doing that to somebody else daughter. Ilé ẹ̀ wá peaceful, kí ló expect? Kí ló expect? Yẹn tó yẹ pé owó tó ń kó fún ó ju owó tó ń ná fún ìyàwó àtàwọn ọmọ nílé lọ. Kí ló expect? Ọkùnrin mi máa ra mọ́tò ní, ó máa ra mọ́tò fún àlè, ìyàwó ẹsẹ̀ kọ̀ọ̀kadà ló fi mú àwọn lọ sí school. And you want the environment to be equal nínú ilé wọn. Ọlọ́run má máa mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ bọ́. Yẹ ká má ṣe nǹkan tó máa jẹ́ bí ìkà. Ẹ má yẹ ká máa ro nǹkan ká tó sọ síta. Àwọn nǹkan míì kò yẹ kó tẹ̀ máa gbọ́ lẹ́nu wa, kò yẹ kó máa gbọ́ rárá. So sad. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but tọ́jú ilé ẹ, because your children are watching you. Because a lot of those men, they're going to be lonely at the end of the day. They'll be lonely. They're going to be by themselves. Kì í ṣe pé ìgbà tó bá yá, tọ́wọ́ ìyàwó wọn bá tẹ nǹkan tó ń fẹ́, máa fi sorry ass wọn sílẹ̀ ni. Ọlọ́run ní mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Bóyá ká tọ́jú ilé. Ilé làpótí jókòó dèdì. Yẹ ká tọ́jú ilé. Dènà owó tó bá ná síta, ó lè rí gbà padà mọ́, but tó bá invest sílé, wàá sì rí gbà padà, but owó tó ná síta ò lè rí gbà padà mọ́. Wọ́n á ní ìdí ti jẹ́. Ọlọ́run ní mú gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.